Sọ pé statistics show wípé 87%, read my lips, 87% properties tó wà l'Abuja, àwọn civil servant náà ní.
Àwọn òṣìṣẹ́ ìjọba.
Àwọn òṣìṣẹ́ ìjọba.
Bó wọ́n ti rówó ẹ̀.
Ṣáwọn ni president? President láti máa blame. So àbí tí wàhálà ti wà nìyẹn.
Restructuring tẹ̀ mẹ́nu balẹ̀ ẹ̀kọ́ yẹn sọ̀rọ̀.
Restructuring yẹn gan ó ní ọ̀nà àbá gẹ́gẹ́ bí èmi ṣe rí tí mo wà ní confab. Mo lè tún jẹ́ lára àwọn tó jẹ́ consultant, lead consultant ní mí lọ́wọ́lọ́wọ́ báyìí fún National Assembly láti tún òfin constitution Nàìjíríà ṣe. Mo lè tún represent NBA, Nigeria Bar Association, láti propose amendment jẹ́ pé èmi co-chair gan ni mí, tá a tún ṣe kinní fún wọn gbà yẹn, tá a gbé lé Bánkọ́lé lọ́wọ́, Diméjì Bánkọ́lé, tí wọ́n ṣe nǹkan kan, wọ́n kàn jù sínú archives ni. So tẹ́ ẹ̀ bá cooperate, tẹ́yìn bá ń gbé sókè, tẹ́yìn bá ń fà wálẹ̀ lóbi tẹ́ ẹ̀ lọ. Àti build the nation Nigeria. We are a country of many nationalities. Àti the nation. Yes.
Àti ní nation.
Àti the nation. Nigeria is not a nation, it's just a country of many nationalities. Until tá a bá build the nation, àti build it.